Kilarigbo Live TV.
Ọlá ò ti dé o, tọ́lá bá ti dé ẹ ṣẹ́ni gbogbo ìbà yìí, a máa upgrade ẹ̀, a máa sọ di over roof, ó ti yé yín. A ò lè kúrò nílùú yìí o. Àyègé ní ìbẹ̀rẹ̀, Àyègé ló ń gbé wa débi tá a wà yìí. So we have, a gbọ́dọ̀ máa give back to the society, a gbọ́dọ̀ máa fún àwọn ọmọ ìyá wa back to back, ó ti yé yín. Eléyìí sìn ó ti di kò ń ṣe tèmi nìkan, tí gbogbo Agége, tí gbogbo hood ni, ó ti yé yín. So anybody tó bá wà proud of his or her hood, ọmọ àwọn òpè òkè o, eléyìí o, every December ọmọ bẹ̀ta ẹ ká lọ support ẹ o, ó rántí wa o, bó ṣe wà, àwọn ló make me, àwọn ló ń fún mi lóúnjẹ tí mo fi ń bọ́ ìyá àtọ̀ àwọn tọ́jọ́ wà.
Gbọ́ gbọ́ tí Bálágége wà ní sùúrù, oníṣẹ́jì oníṣẹ́jì, a máa ṣe kí ni, a máa gbé ẹ débẹ̀ ní sùúrù, ní sùúrù. Tí Bálágége wà, ṣéjì wà kò wà, a máa ṣe kí ni? Agége wà o, Agége wà, ṣéjì wà kò wà, a máa ṣe kí ni? A máa gbé ẹ débẹ̀.
Wà á débẹ̀.
Ó yá jẹ́ mọ̀. Gbọ́ gbọ́ ní sùúrù, ẹ̀yin tèmi, jàṣẹ́bà jàṣẹ́bà, kásáré kọrin. Ẹ̀yin tèmi, gbọ́ gbọ́, tí màá lọ́ọ̀fù yín kì í má kúre. Tí ó bá ti sọ́mọ gbòòrò mi ò ní láì, ọmọ gbòòrò ní láì fún mi. Ṣé mo parọ́? Mọ̀ mọ̀. Yahoo sójà, come on there. Bani, come on there. Mike, come on there. Biku, come on there. Sama, come on there. Kama, come on there. Níbi táwọn lálẹ́ àjọ wà ní. Pàṣọ òsì ńlé, pàṣọ òsì ńlé, wà wà ńlé. Ṣàwálà bẹ́ẹ̀ sí ńlé. Ṣàwálà bẹ́ẹ̀ sí ńlé. Ẹ̀yin tí pàṣọ jẹ́rọ wà lókè, ìbá wa sí la, ó pọ̀, ó pọ̀. Mò ń bọ̀. Torí àwọn tèmi lágége ṣe fẹ́ gbọ́, torí ìbá wa sí. Kóbẹ̀, kóbẹ̀, bro, keyboard yìí ṣo ti ready? Ṣo ready? Torí ìbá wa sí káfíyẹn bẹ̀rẹ̀, ṣo fẹ́ gbọ́? Pasuma Wonder ló pè dé. Sọ́lẹ̀ náà, sọ́lẹ̀ náà, tì. Báwa sí pọ̀. Sly, Bàbá Ibo, Bàbá Ibo, Bàbá Ibo, fẹsẹ̀ gbà, fẹsẹ̀ dowó, ó pọ̀. Gbọ́, sọ́tìyá, sọ́tìyá, sọ́lẹ̀, sọ́tìyá, gbọ́ mọ̀ náà pè bí. Mi ò gbọ́, ìbọn náà pè bí, ìbọn náà pè bí o.
Agége náà pè mí. Agége náà pè mí. Ẹ̀jí ọmọ Agége náà pè mí.
Oya tún sọ́lẹ̀, sọ́lẹ̀, sọ́lẹ̀. Tọ́ba lágége wà, wọ́n lọ́gàá wà. Gbọ́ ọ̀gá wa, ọ̀gá.
Ọ̀gá wa. Ọ̀gá wa.
Tún sọ́lẹ̀ náà, tún sọ́lẹ̀ náà, sọ́lẹ̀. Sọ́lẹ̀, ẹ sọ́lẹ̀. Ọmọ tèmi wà ń bí. Agége wà o. Agége wà. Orí change, orí change. A máa ṣe kí ni? Mi ò gbọ́ wà láì. Agége wà o. Orí change, orí change. A máa ṣe kí ni? A máa ṣe kí ni? Gbọ́ ṣe ti ready. Gbọ́ ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Mi ò ṣọmọ Agége. Mò ń gbé lọ́mọ le. Mò ń gbé lọ́mọ le, mi ò ṣọmọ Agége. Mi ò ṣọmọ àgbà. Ṣo fẹ́ gbọ́?
Ibi tí mo ti wá gangan, ó loud ní Lagos State. Ibi tí mo ti wá, ó loud ní Lagos State. Gbọ́, sọ́mọ tí mo ti wá, sọ́mọ, sọ́mọ, ọmọ Mushin, ó lọ. Sọ́yẹ̀, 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 ìwọ tó wà ń bí tó fẹ́ gbọ́mọ lọlé lálẹ́ yìí, gbọ́ gbọ́ mọ́ bọ̀, tó fẹ́ gbọ́mọ lọlé lálẹ́ yìí, ọlọ́mọ ò lọ́mọ, sọ́mọ lọ́kùnrin, ìlọ́kùnrin, gàjígàjí ọkọ̀ òkú. Sọ́lẹ̀ torí rẹ̀ ní small small, my brother, I love you so much. I will continue loving you. I love you so much. I'm proud of you. Mo lè bá gbá Amẹ́ríkà bọ̀, ibi náà pẹ̀lẹ́ ilé la wà yìí. Torí rẹ̀ ní àlùkò, Igwe. Tọ́wọ́ fẹ́ jẹ́ Igwe jẹ́ lọ́wọ́ lókè, Igwe, Igwe gangan. Mo fẹ́ jẹ́ Igwe. Mo fẹ́ jẹ́ Igwe. Torí Igwe, ṣọmọ tí màá sọ, ń gbọ́, ta ló pa Jésù?
Ọlọ́pàá Jésù, Jésù, agbègbè ọlọ́pàá Jésù, pa Jésù, ọlọ́pàá Jésù, ìyàwó ọlọ́pàá Jésù.
I don't know wetin I do for God. Where you give me this style? I no know wetin I do for God. Where you give me this talent? Ẹ̀yin máa gẹ́gẹ́ mo máa kí yín sílẹ̀ o. Ṣègbè ní ìlàjì àwọn ọmọ ajé owó.
Bright Foundation.
Small doctor ló gbé mi délé yìí. Lálẹ́ mi ò Àyìndé o. Torí mo ní pé ònànànànà. Ó yẹ ìyẹn ọmọ agbègbè torí máa ní kó wáyé náà ṣàṣàlàyé. Kó wáyé náà ṣàṣàlàyé. Kó wáyé náà ṣàṣàlàyé o. Kó wáyé náà ṣàṣàlàyé. Kálukú bá ṣe ètò ìgbẹ́jọ́ bá ṣe wọ́n. Èmi lọ ní àlùkò mo ṣe tèmi o. Torí fọ́ńtò ọ̀pọ̀ ṣe ti lọ. Aláàfin gbogbo. Aláàfin máa bá mi o. Gbogbo àgbẹ̀dẹ̀ ìpínlẹ̀ o. Òun ló ṣe tí ọ̀gbẹ́gbẹ́ wá gbé wá ṣe kúrò. Ọlọ́gbọ́n lóní kò lè wá kúndé láti àdúgbò. Kò lè délé lẹ́yìn bàbá rẹ̀ o. Ó ti rí mórí ìyá ló bá wọlé jẹ. Ó ti rí mórí ọmọ àdúgbò. Ó ti rí dandan kí ilé kó bàbá.
Gbogbo dábì sáyé rẹ̀ bí o. Bàbá tó.
Ceasefire.
Mo ní ọmọ yẹn fẹ́ pa mí.
Ọmọ yẹn ló ṣe ní léṣe.
Èjì àti ẹ̀gbọ́n bàbá mọ́nítọ̀.
Ọmọ yẹn tó yá kí wèrè, ọmọ bá jẹ́ ṣe sí.
Ẹ̀yà máa kẹ́kọ̀ọ́. Mo ní búra lọ́wọ́ Olúwa o. Búra lọ́wọ́ Olúwa o. Ẹgbẹ́ àwọn sọ́nà ni o. Ó ṣayẹ
Nítorí kíni gbajúmọ̀ lọ́wọ́ nà sí ohun tó ní tí kò lọ́wọ́ lọ́wọ́.
Agége wà ó.
Ti kọ́ Ọba mímọ́ 100% sínú ayé mi.
Ọmọ àti kọ́ ẹ̀rọ alámọ̀dé gbọ́dọ̀ là. Ọba mímọ́ 100% sínú ayé mi.
Ó yá àti kọ́ ẹ máa là bọ̀. Ọgbọ́dọ̀ jẹ́ jù, ọgbọ́dọ̀ jù bẹ́ẹ̀ lọ sáàmù.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.